Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò, kí ọba òkè kó fi ẹ̀mí ìṣọ̀kan kó fi so wá pọ̀. Gbogbo ẹ̀mí rògbòdìyàn èyí tí ọ̀tá tó fi sáàrin wa, kí ọba òkè kó fi bó. Ẹ̀wọ̀n ètò yìí máa dúró lórí àtúnṣe ní ilẹ̀ Yorùbá, àtúnṣe ní ilẹ̀ Yorùbá. Nítorí pé ohun kan ló ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá, kì í ṣe àṣìṣe èyí tá a ti ṣe bí kò ṣe àtúnṣe tó yẹ ká ṣe. Àtúnṣe tó yẹ ká ṣe ló ṣe pàtàkì. Ẹ̀hún ohun tó ti kọjá lọ ti kọjá lọ. Ohun tuntun òun la máa mú lọ́la, òun ní a máa bẹ̀rẹ̀ sí ní ṣe ní ìsìn. Kí n tó bẹ̀rẹ̀, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, màá fi ṣe aṣíwájú. Jí ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun wa, ọ̀págun àwa ọmọ májẹ̀mú, ọmọ àyànfẹ́, ọmọ Ísírẹ́lì, adúpẹ́, adúpẹ́ orí gbogbo. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ̀ṣẹ̀ àwọn bàbá ìyá ìrandíran dáríjì. Má bẹ̀ wò lára wa ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran. Má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìran dé ìran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Ọlọ́run mi, gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò àti gbogbo ẹ̀yà 11 yòókù Ísírẹ́lì, ìyà wá sí mímọ́, ẹ̀mí rẹ̀ kó máa ṣe alákòóso wa. Ìlérí àti májẹ̀mú èyí tó bá àwọn bàbá wa Abraham, Isaac, Jacob tó bá wọn dá, mú ìlérí náà ṣẹ. Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìṣọ̀kan fi so gbogbo ọmọ Yorùbá pọ̀, fi so gbogbo ẹ̀yà 11 Ísírẹ́lì, ẹ̀yà 12 Ísírẹ́lì fi so wá pọ̀. Má fi wá sílẹ̀ ní ìgbà kan. A fi ìjókòó ọba Yorùbá lé ẹ lọ́wọ́. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun ragun ọ̀run kó lọ gbàkóso. Àní ẹni tó fi òróró, tí ó fi òróró yàn, àwọn nìkan kan lè jókòó sórí ìjókòó náà. Àwọn tó bá fi òróró yàn, ọ̀run kó má jẹ́ kí wọ́n lè súnmọ́ bí ìjókòó náà. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò, ní gbogbo ibi tá a bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí àtúnṣe nílẹ̀ Yorùbá. Àtúnṣe. Ẹ̀hún ohun tó fẹ́, ohun tó ti bàjẹ́ ti bàjẹ́. Ṣùgbọ́n a ní dúró lórí ohun tó ti bàjẹ́. A máa tẹ̀síwájú láti wá ìtúnṣe, láti wá solution. Ìdí rẹ̀ tó yẹ pé ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá láti mọ orísun wa. Àìmọ orísun òun ló ń dá gbogbo nǹkan tó wà, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, gbogbo ìjà táwọn ọba ń jà, gbogbo rògbòdìyàn tó ń lọ nílẹ̀ Yorùbá, àìmọ orísun òun ló máa ń fà á. Nítorí pé téèyàn bá mọ orísun ẹ̀, tó mọ̀ pé à bàbá tó bí wa ní ẹ̀jẹ̀ kan náà ni wá, ibì kan náà láti wá, gbogbo wa ìkan náà ni wá. Ìwọ̀nba ní ẹni ẹ máa máa darẹ̀ láàmú nípa ọ̀rọ̀ Yorùbá pé à ń bára wa jà, à ń bára wa, à ń da gbogbo ẹ̀rú. Ó ṣe pàtàkì.
Odùduwà, báwo ni Odùduwà ṣe jẹ́? Ọba òkè tó dọ̀run àti ayé, ó dá ohun gbogbo ní ètò ní ètò. Èèyàn tí ó bá wà lórílẹ̀‐èdè ayé tí kò ní orísun, tó yẹ pé ọba òkè òun ló yan orísun yẹn, kì í ṣe èèyàn lórílẹ̀‐èdè ayé. Gbogbo àwọn ìran ẹ̀ wọ́n máa jẹ́ ìran tó yẹ pé wọ́n máa wà confused, wọ́n máa wà confused, bí ogun bí ogun, bí ìjà bí ìjà òun ló máa ṣẹlẹ̀ láàrin wọn, torí pé kí ni wọ́n trace orísun wọn sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní tí wọ́n bá sọ fún pé ọmọ májẹ̀mú ni ẹ́, ọmọ àyànfẹ́ ni ẹ́, ọmọ ìlérí ni ẹ́, ẹ̀yin gangan ni ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run bá ní májẹ̀mú nínú ìwé mímọ́. A sọ pé no, ah, òun ṣọmọ Ísírẹ́lì o, ọmọ Yorùbá lòun o. Níbo ni orísun Yorùbá ẹ̀? Tó bá pé bàbá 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 ẹ̀ Odùduwà, níbo ni orísun Odùduwà? Ìwé mọ́ Yorùbá máa ń sọ pé ẹ̀hún odò tí ò bá ti ní orísun, gbígbẹ ló máa ń gbẹ. Odò tí kò bá ti ní orísun, gbígbẹ ló máa ń gbẹ. Màá fi nǹkan kan yé wa lọ́jọ́ tòní, ẹni bá fẹ́ kó gbà. Ẹ̀hún nígbà tí àwọn bàbá bàbá wa Moses, Aaron, Joshua, nígbà tí wọ́n kó àwọn èèyàn wa dé aginjù nígbà wọn ni àwa ní àwọn ọmọ Yorùbá, àwọn ẹ̀yà méjìlá Ísírẹ́lì, òun náà ni bàbá wa Moses, Aaron, àwọn náà ni wọ́n kó kúrò nílẹ̀ Egypt lóko ẹrú. Oko ẹrú tó ṣẹlẹ̀ ńgbà yẹn, òun náà ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Ọba òkè sọ, ìwé mọ́ pé bó ṣe wà ní àtètèkọ́ṣe ń bẹ nísìn, bó ṣe wà ní àtètèkọ́ṣe ń bẹ nísìn. Ó mì pé ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ sí àwọn ọmọ àyànfẹ́, ó tún máa ṣẹlẹ̀ sí wọn again. Bí èèyàn ṣe ń mọ orísun ẹ̀ nìyẹn. Ẹ́ bí ọdún bó ṣe ń lọ láti January sí December tó yẹ pé ó ń sákù, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí tí Ọlọ́run fi dá ayé, bẹ́ẹ̀ ló ṣe ń sákù. Ohun tó ti ṣẹlẹ̀ rí nígbà kan, ó tún máa ṣẹlẹ̀. Bí ìwé mímọ́ ṣe rí gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tí ìwé mímọ́ kò yé, bí Ọlọ́run ṣe fi ìwé mímọ́ sílẹ̀ nìyẹn. Ọlọ́run sọ pé òun ní ẹni tó ń sọ ohun tó máa ṣẹlẹ̀ ní àtètèkọ́ṣe. Ó mì pé ohun gbogbo tó fẹ́ ṣẹlẹ̀, òun ló ti ṣẹlẹ̀, tí ọba òkè fúnra ẹ ti sọ pé láti àtètèkọ́ṣe, ó sọ pé ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ìwé mímọ́ sọ pé Ọlọ́run kì í ṣe author of confusion. Ṣé ń gbọ́? Ayé tá a wà dàbí ìwé tí Ọlọ́run ti kọ tó yẹ pé a kàn ń ṣí page 1, page 2, page 3, page 4 is a living, nǹkan tẹ́mi máa pè ní living book, living scripture. Ohun tọ́lọ́run ti kọ, ṣùgbọ́n now ó dàbí fíìmù tí wọ́n act, tí wọ́n á gbé sínú fídíò. Tẹ́ bá ń wo fídíò yẹn nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ máa wo fídíò pé fídíò tí mo dẹ̀ ń wò yìí, àwọn nǹkan tí mo rí nínú fídíò yìí, ó jọ mọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi, ó jọ mọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ rí. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ rí mo àwọn nǹkan tí mo ti ṣẹlẹ̀ rí, tó ti ṣẹlẹ̀ rí, mo ń wò nínú fídíò yìí. Ẹ bẹ́ẹ̀ ni ilé ayé ṣe rí. Ọba òkè ní author, ọba òkè ní writer. Ẹ ṣùgbọ́n irú ìwé tí Ọlọ́run kọ ni is a living book, living book tó yẹ pé àwọn èèyàn máa act bígbà tí àwọn tó ń ṣe eré orí ìtàgé. Ìyàwó pé tẹ́ bá wo ẹni tó ń ṣe eré orí ìtàgé, live, live, live kí ni wọ́n ń ṣe. At the same time, eré orí ìtàgé yẹn náà, Èèyàn lè kọ́ gẹ́gẹ́ bí ìwé. Ẹni tó bá wà ńbẹ̀ yẹn tó fẹ́ kọ eré orí ìtàgé yẹn, ó máa jókòó, ó máa wò wọ́n bọ́n ṣe ń ṣeré yẹn, ó máa máa kọ sílẹ̀. Ó máa wò wọ́n bọ́n ṣe ń ṣeré, ó máa máa kọ sílẹ̀. Ó máa wò wọ́n bọ́n ṣe ń ṣeré yẹn, ó máa kọ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwé mímọ́ ṣe rí. Is a living book. Ìwé mímọ́ sọ pé God is not author. Ṣé ń gbọ́? Ọlọ́run ò ṣe olùkọ̀wé tó ń kọ ìwé tí kò pé. Ọba òkè kì í ṣe olùkọ̀wé tó ń kọ ìwé tí kò pé. Nínú ìwé tí Ọlọ́run wá kọ ní ìsìn ìwé mímọ́, ó ní ìtàn àwa ẹ̀yà 12 Ísírẹ́lì, tí àwọn ọmọ Yorùbá á jẹ́ ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé. The scepter shall not depart from Judah. Àwọn lọ́balọ́ba wọn kò ní fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀. Judah, Yorùbá ìkan náà. Judah, Yorùbá, Yehuda ìkan náà. Yorùbá, Yorùbá ìkan náà. Ṣùgbọ́n nínú ìwé mímọ́, ó ṣe pàtàkì ká mọ orísun wa. Odò tí ò bá ti mọ orísun ẹ̀, gbígbẹ ní gbẹ. Báwo ni odò yẹn ṣe máa gbẹ? Bó ṣe máa gbẹ ni pé ẹ máa rí wàhálà láàrin àwọn ẹ̀yà kan tí wọ́n mọ orísun wọn. Bá a ṣe rí tó ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, ọba kan forí sọba kan, ọba kejì forí sọba kejì, ọmọ Ìjẹ̀bú, Èkó, Abẹ́òkúta, à ń sọ̀rọ̀ tí ò yẹ ká sọ síra wa. Odò tí ò bá mọ orísun ẹ̀ á gbẹ. Ìdí rèé tó jẹ́ pé Ọlọ́run sọ ní inú ìwé mímọ́, ó pé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ wo ni wọ́n ní? Wọ́n ní ìmọ̀ orísun wọn. Ìyẹn gangan ni the main ìmọ̀ tí Ọlọ́run sọ nínú ìwé mímọ́. Kì í ṣe ìmọ̀ o, kì í ṣe ìmọ̀, kì í ṣe pé ò ní mọ̀ nípa bó ṣe ń wá oúnjẹ jẹ. Kì í ṣe pé ò ní mọ̀ bó ṣe ń fẹ́yàwó. Ọba òkè sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ wo ni Ọlọ́run sọ fún yín? Ìwé mímọ́ sọ pé ẹ ní ìmọ̀ ọmọ ẹni tí ẹ jẹ́, ẹ mọ orísun yín mọ́. Kí ló wá dé? A bẹ̀rẹ̀ sí ní forí sọra wa. Ikú tí ò yẹ kó pa ọmọ Yorùbá kan, ó ń pa ọmọ Yorùbá nítorí pé wọn kò ní ìmọ̀. Àwọn ọmọ Yorùbá, wọn ò mọ ẹni tó jẹ́, wọn ò mọ ìran tó wà láyé tó jẹ́ ọ̀tá wọn. Èèyàn kó ẹ lẹ́rú, ẹni tó kó ẹ lẹ́rú yẹn gan ni best friend ẹ. Ẹni tó kó ẹ lẹ́rú tí yẹ pé páńpẹ́ ló ìdẹ́ fún ẹ. Páńpẹ́ yẹn náà ni òní wọ́n fi ń fún yín ní oúnjẹ kó oúnjẹ jẹ. Tó yẹ pé ẹ bẹ̀rẹ̀ sí rí àwọn àìsàn tí ò yẹ kẹ́ ẹ rí. Àìsàn tí ò sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Àìsàn tí ò sí nílẹ̀ Yorùbá. Ọlọ́run sọ wípé títorí pé ẹ tẹ̀lé àwọn òfin tí mo fi fún yín, àwọn àìsàn tí ẹ ní tẹ́lẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí í ṣe yín. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, ó ní àwọn iṣẹ́ burúkú tó máa ṣe sí yín, tó yẹ pé àwọn nǹkan tí ò sí láàrin yín tẹ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí. Ẹ wò ó ní ìsìn, ṣé kò ṣẹlẹ̀? Gbogbo àwọn ọmọbìnrin wọ́n di aṣẹ́wó. Gbogbo àwọn ọmọkùnrin wọ́n di yahoo, wọ́n ń ṣe èyí tó wù wọ́n. Ọkọ àtìyàwó, ilé kò tòrò mọ́. Kàkà ká padà sí orísun, kàkà ká wá orísun wa, ká lè ṣe kíni, ká lè ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ ká ṣe. Àwọn ọba wa fẹ́ ṣe bí ọba àjòjì. Àwọn ọba wa fẹ́ sọ̀rọ̀ bí ọba àjòjì. Àwọn ọba wa wọ́n tẹríba fún òfin Ọlọ́run mọ́, torí pé òfin Ọlọ́run ó ní bàbá wa Dáfídì. Dáfídì jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yà Júdà ló ti wá, ẹ̀yà Yehuda. Kí ni ọba Dáfídì, kí ló fi tẹ́ Ọlọ́run lọ́rùn tí Ọlọ́run fi lè sọ wípé mo rí, Ọlọ́run sọ pé, "I have seen a man after my heart." Èèyàn tó jẹ́ pé ẹni bí ọkàn mi, oní Yorùbá máa ń pè ní bí ẹni bí ọkàn mi. Ọlọ́run sọ pé mo ti rí Dáfídì, èèyàn bí ẹni bí ọkàn mi.
Òun ni màá fi jọba ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Ọlọ́run wá bá Dáfídì ṣe ìlérí pé Dáfídì, àwọn ìrandíran ẹ̀ nìkan, fámílì ẹ̀, òun ló máa máa jọba nílẹ̀ ilẹ̀ Ísírẹ́lì àti ilẹ̀ Yorùbá. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé ẹ̀ ń rí tí tó yẹ pé gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, ìdílé kan, fámílì kan, gbogbo wọn ti wá, ẹ̀jẹ̀ kan ní gbogbo wọn. Èyí tí kò bá ṣe ẹ̀jẹ̀ Dáfídì, ẹ máa rí pé lọ́jọ́ iwájú ó máa wu ìwà ọmọ àlè. Èyí tí bá ṣe ẹ̀jẹ̀ tó wá láti ẹ̀jẹ̀ Dáfídì, ẹ máa rí pé kò sí nílẹ̀ Yorùbá. Ọba yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá láti ṣe àtúnṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nú ètò wípé ètò yìí máa dúró lórí àtúnṣe nílẹ̀ Yorùbá. Màá sọ lẹ́ẹ̀kan sí, àwọn ọmọ Yorùbá ní ẹ̀yà Júdà. Orúkọ míì tẹ́lẹ̀ pé ẹ̀yà Yehuda. Yehuda àti Yorùbá is the same thing. Yehuda, Yorùbá, the same thing lẹ́yìn pé bí vowels Yorùbá ṣe rí nìyẹn, bí dialect Yorùbá from one state, one tongue nílẹ̀ Yorùbá, one dialect to the other, bó ṣe rí nìyẹn. A máa ń change dialect, àwọn alphabet kọ̀ọ̀kan máa ń dúró fúnra wọn. Bábẹ́ bẹ́bí bọ́bọ́ bù, wọ́n lè dúró fúnra wọn ní rari rẹ́rí rórọ́rù, wọ́n lè dúró fúnra wọn ní kákékẹ́kí kókọ́kù, wọ́n lè dúró fúnra wọn ní a e ẹ i o ọ u. Yorùbá, Yehuda, Yehuda ó ní àwọn English, ó ní wọ́n sọ di Judah ní èdè tiwọn. Àwa ni ọmọ Judah, ọmọ Yehuda, ọmọ Yorùbá, ìran ládéládé. Ní Book of Genesis chapter 49, bàbá wa tí í ṣe Jákọ́bù, táwọn pé ẹ̀hún ìran kan, ìran yẹn gbọ́dọ̀ ní orísun, ó gbọ́dọ̀ ní orísun kan náà. Báwo ni àwọn Arab a ṣe mọ orísun wọn nínú ìwé mímọ́, tó yẹ pé àwọn ọmọ Yorùbá a mọ orísun wa? Ṣe é rí pé problem ibi ara ibi tí problem wà nìyẹn o. Àwọn orílẹ̀-èdè tá à ń pè ní Arab lọ́jọ́ tòní, tá a bá ṣí ìwé mímọ́, a máa rí Ishmaeli. Ta ló bí Ishmaeli? Bàbá wa Abraham. A máa rí Isaac. Ta ló bí Isaac? Bàbá wa Abraham. Ọlọ́run yan Isaac gẹ́gẹ́ bí àyànfẹ́, kò yan Ishmael tí ń ṣe àwọn Arab lọ́jọ́ tòní. Bàbá wa Isaac bí ọmọ méjì, Esau àti Jacob. Ọlọ́run yan Jacob, kò yan Esau tí ń ṣe òyìnbó. Àwọn ìran Esau ní òyìnbó. Ìran mélòó mo ti sọ nísìnyí? Ìran Ishmael, ìran Isaac àti Jacob. Bàbá kan náà ló bí Ishmael àti Isaac, ṣùgbọ́n Ọlọ́run ò yan Ishmael tí ń ṣe àwọn Arab tó gbé ẹ̀sìn àjòjì láti tàn wá jẹ, láti deceive wa. Bàbá wa Isaac wá bí ọmọ méjì, Esau àti Jacob. Ọlọ́run ò tún yan Esau tó gbé Roman Catholic wá, tó náà fi tàn wá jẹ láti ṣì wá lọ́nà. Ọlọ́run yan Jacob. Ibi tí bàbá wa Judah tó jẹ́ ọmọ Yorùbá, the first ọmọ Yorùbá, progenitor àwọn ọmọ Yorùbá, ó gba ọ̀dọ̀ Jacob jáde. Jacob ló bí ẹ̀yà 12 Israẹli. Judah jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 tí àwọn ọmọ Yorùbá á ń ṣe ẹ̀yà ládéládé. Báwo ni ìwé mímọ́ ṣe jẹ́? Kí ló wà nínú ìwé mímọ́? Kí ni Ọlọ́run fi sínú ìwé mímọ́? Ìdí wo ni Ọlọ́run ṣe fi sínú ìwé mímọ́? Ìwé mímọ́ jẹ́ ìtàn Àwọn ọmọ Ísírẹ́lì, tí ọmọ Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí ni Ọlọ́run wá ń ṣe? Kí ni Ọlọ́run ṣe láti bẹ̀rẹ̀ ayé? Ọlọ́run yan ìran tó máa jọba lórílẹ̀‐èdè ayé títí ayérayé. Ọlọ́run dá Ádámù, ó sọ pé iṣẹ́ tí mo fún ẹ nìyí, jọba lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run sọ fún Ádámù, iṣẹ́ tí mo fún ẹ, mo ti dá ayé fún ẹ, ìwọ ló ní ayé. Ọlọ́run sọ pé take dominion, dominate everything, sọ wọ́n lórúkọ, pè wọ́n lórúkọ tó fẹ́ kí wọ́n jẹ́. Ṣùgbọ́n èṣù ó interrupt iṣẹ́ tí Ọlọ́run ṣe. Èṣù ṣe kí ni? Èṣù interrupt. Nígbà tí èṣù interrupt yìí sìn, Ọlọ́run tún wá bẹ̀rẹ̀ again láti yan one particular person tó máa jọba lórí èdè ayé. Ìdí rèé tí Ọlọ́run fi yan Isaac, ìdí rèé tí Ọlọ́run fi yan Jacob, ìdí rèé tí Ọlọ́run fi yan ẹ̀yà 12 Ísírẹ́lì tí Jacob bí. Ẹ máa rí i pé Ọlọ́run ò yan orílẹ̀-èdè míì, Ọlọ́run ò yan àwọn Árábù, Ọlọ́run yan àwọn òyìnbó, kò yan Chinese, kò yan orílẹ̀-èdè míì, nítorí pé ọba kì í pé méjì láàfin. Bí Ọlọ́run ṣe dá Adam wípé ìwọ ni kó jọba lórílẹ̀-èdè ayé, kó tó di pé èṣù wá, ó interrupt iṣẹ́ tí Ọlọ́run ṣe. Ọlọ́run wá ń ṣe àtúnṣe. Àtúnṣe tí Ọlọ́run ṣe ni pé, àtúnṣe tí Ọlọ́run ṣe ni pé ó yan ìran kan tó máa jẹ́ ọba, nítorí pé ọba òun pé méjì láàfin. Ibẹ̀ ni ó ti yan àwọn ọmọ Yorùbá, ẹ̀yà Júdà. Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́. Kí ni Ọlọ́run sọ nípa Júdà? Màá kọ́kọ́ ka Book of Genesis 49, màá kà láti verse 1. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa gangan tó bí àwọn ẹ̀yà méjìlá, àwọn ẹ̀yà méjìlá. Ẹ gbọ́ nǹkan tó wí. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká máa ṣe mistake nípa ẹ̀hún ọ̀rọ̀ Odùduwà. Odùduwà níbì kan tí ìbáṣepọ̀ lọ ló dá Odùduwà. Ó mì pé Odùduwà ò ní ìran lórílẹ̀‐èdè ayé. So tí a bá ń sọ̀rọ̀ Odùduwà, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé báwo l'Odùduwà ṣe jẹ́ special person tọ́lọ́run fi dá sí, tó fi dé pé òun ló bí àwọn ọmọ Ísírẹ́lì. Orísun wa lẹ rí yẹn. Ṣùgbọ́n torí pé mission àwọn amúnisìn ní pé kẹ́ má mọ ọmọ ẹni tí ẹ jẹ́, nítorí pé kí ni wọ́n máa sọ pé wisdom is strength. Wisdom is strength. Ìwọ tó bá ní wisdom, tó ní ìmọ̀ nípa ohun gbogbo, agbára, nǹkan tó ń pè ní agbára gangan nìyẹn. Nǹkan tó ń pè ní agbára. Ìwé mọ́ sọ pé nígbà tí Ọlọ́run fẹ́ dáyé, ọgbọ́n àti òye ó dúró pẹ̀lú ẹ̀. Ọgbọ́n òun ló measure length ayé, òun ló measure breadth, òun ló measure height, width, bí omi ṣe máa wà nú, bí omi ayé ṣe máa, bó ṣe máa pọ̀ tó, bí afẹ́fẹ́ ṣe máa rí, bí ohun gbogbo ṣe máa rí. Wisdom Ọlọ́run ló ṣe, òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn. So wisdom is strength. Tẹ́ àwọn ọba wa ń kígbe Odùduwà. Ṣé Odùduwà kàn ṣe Odùduwà, ṣé inú omi ló ti jáde? Ṣé ọ̀run ló ti fò jábọ́? Àwọn tó máa ń sọ fún yín pé ọ̀run ló ti fò jábọ́, ẹ lọ sọ fún wọn pé kí wọ́n lọ wá ìmọ̀ kún ìmọ̀, wọn ní ìmọ̀ nìyẹn. Ẹ wọ́n ti sọnù lórí èdè ayé. Odùduwà ò kàn jábọ́ látọ̀run. Ẹ bẹ́ẹ̀ lódùduwà ò kọ̀ọ̀kan jáde láti inú omi àbí láti ibì kan. Ìwé mímọ́ ìtàn tiwa ni. Ọlọ́run sọ pé ẹ máa wà lóko ẹrú. Nígbà tẹ́ bá wà lóko ẹrú, eléyìí ni ìwé tó bá rán yín létí ọmọ ẹni tí ẹ jẹ́ nígbà ìkẹyìn. Genesis 49. Màá kọ́kọ́ kà á láti verse 1. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa gangan tó bí wa, ẹni tẹ́ ń pè lÓdùduwà tó bí wa. Odùduwà kì í ṣe ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Áfíríkà ní Odùduwà ti bẹ̀rẹ̀ o. Ẹni tó bá sọ fún yín pé ilẹ̀ Áfíríkà ní Odùduwà ti bẹ̀rẹ̀, irọ́ ló pa fún yín. Migration ló gbé everybody débi tí wọ́n dé. Everybody láti bẹ̀ láti látìgbà tí Ọlọ́run ti dá èdè rú, olúkálukú bẹ̀rẹ̀ sí í tẹ habitation tiwọn, ibùgbé wọn, ẹ̀hún ilẹ̀ tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí í tẹ̀dó. Ó dẹ̀ lọ títí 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 for thousands of years tó yẹ pé àwọn èèyàn migrate tìtorí ogun, tìtorí wàhálà, tìtorí kò sóúnjẹ, tìtorí ìyànmú. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ìtàn Odùduwà kò bẹ̀rẹ̀ ní West Africa. West Africa, wọ́n bẹ̀rẹ̀ sí ní settle sí West Africa kò tí ì ju bíi 2,500 years lọ, ṣùgbọ́n Odùduwà ti wà before 2,500 years. Odùduwà kì í ṣe èèyàn tí wọ́n bá ń ka ọba ọba ọba. Ẹ mọ iye ọba. Ọba Israeli, ọba àwa ọmọ Yorùbá, ó ti bẹ̀rẹ̀ látìgbà tí Ọlọ́run establish ilẹ̀ Israeli. Ó bẹ̀rẹ̀ látòrí ọba Dáfídì. Ọba Dáfídì jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yà Juda. Ọmọ ẹ̀ Solomon tó lọ́gbọ́n jù. Ẹ máa rò bí ṣe rò bí by chance ni Yorùbá fi ní ìmọ̀ òwe, ẹ̀hún, ká kọrin, ká lùlù, ká jó, ká wọṣọ, ká ṣe gbogbo ẹ̀. Kì í ṣe by chance. Ìmọ̀ tí Ọlọ́run ti fún Solomon, òun ló kan àwọn ọmọ Yorùbá, nítorí pé Solomon jẹ́ ẹni tí Ọlọ́run fún ní ìmọ̀ ọgbọ́n àti òye tí kò sí ẹ̀dá alààyè tá a bínú obìnrin tó tún lè ní ìmọ̀ bíi tiẹ̀ mọ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Ìmọ̀ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó kan àwa ọmọ Yorùbá lára. Ẹ máa rí pé gbogbo orí ayé, Yorùbá ló ti ń wọ ṣòkòtò, Yorùbá ló ti ń wọ ṣòkòtò, tó ń wọ trouser, tó ń wọ agbádá. Kí àwọn orílẹ̀-èdè ẹ̀yin, ẹ wo Africa as a whole, ẹ wo Kenya, ẹ wo Zambia, ẹ wo irú aṣọ tó ń wọ̀, ẹ compare aṣọ tí wọ́n wọ̀, ẹ compare sí aṣọ Yorùbá. Ẹ máa rí pé aṣọ Yorùbá is aṣọ tó yẹ pé ìmọ̀ ló gbé aṣọ yẹn kalẹ̀. Ká wọ agbádá, ká wọ bùbá, káwọn obìnrin wá wọ ìró, kí wọ́n wọ bùbá, kí wọ́n wọ bùbá, kí wọ́n wọ gbogbo ẹ̀. Ìmọ̀ ló gbé gbogbo kíní yẹn kalẹ̀, kì í ṣe by chance. Ẹ ìwé mọ́ sọ pé ńgbà tí Queen of Sheba tó dé ọ̀dọ̀ Solo, tó lọ visit Solomon, wọ́n sọ pé ó lanu, kò lè pẹnu yẹn dé, nítorí pé ó rí ìmọ̀, ó rí bí King Solomon bí ó ṣe ń dress, bí àwọn ọmọ ẹ̀ ṣe ń dress, bí àwọn òṣìṣẹ́ ṣe ń dress, bó ṣe ń set table, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń ṣe everything, débi pé gbogbo agbára tó wà lára ẹ̀, gbogbo agbára yẹn sá kúrò lára ẹ̀, nítorí pé tó bá dúró tó ń wò pé, wàá máa sọ pé ṣé Ọlọ́run ni ó ń wo Solomon bí Ọlọ́run? Ó wò pé ṣé Ọlọ́run ní ni, nítorí pé ìmọ̀ tí Ọlọ́run fún Solomon, ohun tó ju gbogbo ti ayé lọ ni. Ìmọ̀ yẹn ló dé Yorùbá tẹ́rí pé Yorùbá ń pòwe. Ìran wo lẹ lè rí tó pòwe bí Yorùbá? Ẹ múràn jáde. Ìran wo lẹ lè rí tó kọrin bí Yorùbá? Ẹ múràn jáde. Ìran wo lẹ lè rí tó wọṣọ bí Yorùbá? Ẹ múràn jáde. Kò sí lórílẹ̀‐èdè ayé. Yorùbá ló develop gbogbo ancient world power. Yorùbá ni wọ́n kó lẹ́rú ní Egypt. Àwọn ọmọ Israel ni wọ́n kó lẹ́rú ní Egypt. Àwọn ni wọ́n kó lẹ́rú ní ẹ̀hún àwọn, àwa ni wọ́n kó lẹ́rú ní ẹ̀hún Assyri, àwa ni àwọn Assyrians wá kó lẹ́rú. Àwa ni àwọn Babylonians wá kó lẹ́rú. Àwa làwọn ẹ̀hún Medo-Persia kó lẹ́rú.
Àwa làwọn Greek kó lẹ́rú, àwa làwọn Europeans wọ́n kó lẹ́rú. Kí ló dé tán ṣe kó wa lẹ́rú? Láti develop ìlú wọn, nítorí pé gbogbo ibikíbi tá a bá ti dé, pẹ̀lú ẹ̀mí Ọlọ́run tọ́lọ́run fi bless wa, ìlú yẹn máa develop automatically. Ẹ wo àwọn ẹrú tí wọ́n kó láfíríkà lọ sí Amẹ́ríkà, kí ló ṣẹlẹ̀? Amẹ́ríkà jẹ́ number, ó di number one, Britain number two. Gbogbo ibi tí ọmọ Yorùbá tó kó wa lẹ́rú lọ, ìlú yẹn máa di number one. Ilẹ̀ Nàìjíríà ńkọ́? Ìlú ilẹ̀ Yorùbá number one. Ṣé by chance ni? Kì í ṣe by chance. Ẹ̀mí ìbùkún tí Ọlọ́run ti fi fún wa láti bẹ̀rẹ̀ ayé ni, láti ìgbà tí wọ́n ti bí wa. Book of Genesis chapter 49 verse 1. Bàbá wa Jacob, ẹni tẹ́ ń pè lódùduwà níbí ìbá, ó fẹ́ fi ayé sílẹ̀. Ó fẹ́ fi ayé sílẹ̀. Ó wá pe àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì, ó pè wọ́n jọ. Ọpẹ́ yìí ọmọ mi, eléyìí lásán ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá ló máa ń ṣe nǹkan báyìí. Bí mo yẹ ń ka ìtàn yìí, kò sí ṣàṣà ní ìran tó máa ń ṣe irú nǹkan tí mo ń sọ yìí. Ẹ máa rí pé ìran Ísírẹ́lì ló máa ń ṣe nǹkan báyìí. Ọpẹ́ yìí ọmọ mi, ẹ parapọ̀. Ọpẹ́ nígbà ìkẹyìn, mo fẹ́ sọ bẹ́ẹ̀ ṣe máa mọ́ra yín, nítorí pé bàbá wa Jacob ó mọ̀ wípé Olúwa máa fọ́n wa káàkiri ayé títorí ẹ̀ṣẹ̀. Ọpẹ́ ṣùgbọ́n nígbà ìkẹyìn, ìgbà ìkẹyìn la wà o, ìgbà kẹyìn tí number one king Yorùbá, olùgbàlà, ẹni tí wọ́n pè lólùgbàlà, láti wá gbà wá là, láti wá gbà wá là nínú gbogbo ìrògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, nínú gbogbo ogun tí àwọn kèfèrí tí wọ́n ń kó jà wá, láti wá gbà wá. Ìdí tí wọ́n ṣe ń pè ní olùgbàlà, láti wá, number one, láti gbà wá là kúrò nínú oko ẹ̀ṣẹ̀. Number two, láti gbà wá là lọ́wọ́ àwọn tó kó wa lẹ́rú. Ṣé ní gbogbo àwọn tó wà ní Amẹ́ríkà, oko ẹrú wọn yìí wà. Gbogbo àwọn èèyàn wa tó migrate lọ sí Amẹ́ríkà, oko ẹrú wọn wà. Gbogbo àwọn èèyàn wa tó wà ní Brazil, oko ẹrú wọn wà. Gbogbo àwọn èèyàn wa tó wà ní London, Europe, oko ẹrú wọn wà. Láti sọ Israeli di ẹyọ kan padà, kí ni iṣẹ́ tí Jésù fẹ́ wá ṣe? Ó fẹ́ wá kó gbogbo ibi tá a wà lórí ìdí ayé, ó sọ pé ó máa ṣàwájọ, ó máa dá wa padà sí ibi tí Ọlọ́run fi wá sí ní ìgbà ìwáṣẹ̀. Iṣẹ́ tí Jésù ń bọ̀ wá ṣe gangan nìyẹn. Nǹkan tí ìwé mímọ́ wà all about nìyẹn. Àwọn èèyàn tí Ọlọ́run yàn láti jọba lórí ìdí ayé gẹ́gẹ́ bó ṣe fi Ádámù jọba. Iṣẹ́ tó wà ńlẹ̀ fún àwọn ọmọ Yorùbá nìyẹn àti ẹ̀yà 11 yòókù. Ó pé, and Jacob called unto his sons and said, gather yourself together, that I may tell you that which shall befall you in the last days. In the last days, that which shall befall you in the last days. Àwọn nǹkan tẹ́ máa rí tó máa ṣẹlẹ̀ sí, tẹ́ máa fi mọ ẹ̀yà Reuben, ẹ̀yà Levi, ẹ̀yà Simeon, ẹ̀yà Judah, ẹ̀yà Asher, ẹ̀yà Dan, ẹ̀yà Zebulun. Ó sọ fún nípa àkọ́bí ẹ̀, bí a ṣe máa ń mọ àkọ́bí bàbá wa Jacob. Ó sọ pé, gather yourself together and hear ye sons of Jacob, and hearken unto Israel your father. Reuben, thou art he, Reuben, thou art my firstborn, my might, And the beginning of my strength, the excellency of dignity and the excellency of power. Unstable as water, thou shalt not excel, because thou wentest up to thy father's bed, then defilest thou it. He went up to my couch. Ẹ gbọ́, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúdú tó wà láfíríkà tó yẹ pé wọ́n ń wọṣọ ẹ̀, tó yẹ pé wọ́n ìwà backward, àwọn ìran Rúbẹ́nì nìyẹn. Ọlọ́run sọ pé wọ́n ní excel. Punishment tí Ọlọ́run fún Rúbẹ́nì nítorí pé ó lọ bá ọ̀kan lára àwọn ìyàwó Jacob sùn. Jacob sọ pé ìwọ ni agbára èwe mi, excellency of strength, excellency of dignity, unstable as water. Ó sọ pé but ò ní excel, ò ní develop. Mí ní ẹ̀ nìyẹn o, ò ní excel. Nígbà tí àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé àwa ni ìbí ìkẹrin tọ́nà ìkẹrin bàbá wa, ọmọ kẹrin tó bí. Ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe rí. Ẹ wo gbogbo àwọn tó ń pè ní Pygmy of Congo, gbogbo ẹ̀yẹn àwọn ìran Reuben, most of them. Ẹ máa rí pé dèní wọn ń wọṣọ, wọ́n kàn máa fi nǹkan kan sábẹ́ ẹ. Ẹ máa rí wọn, wọ́n máa dàbí pé ẹranko ni wọ́n. Most of àwọn tẹ́rí yẹn, ìran Reuben ni wọ́n. Bàbá wa, kí ni bàbá wa sọ? Bàbá wa sọ fún wọn pé nítorí pé ó bá ìyàwó mi sùn, ó wà unstable as water, ó ń ṣe ẹni tí ara ẹ balẹ̀, ara ẹ ò balẹ̀. Ó pé lè ní punishment tiẹ̀. Bọ́n ṣe máa mọ̀ ẹ́ lọ́jọ́ iwájú, wàá jẹ́ ẹni tí kò excel, ẹni tí kò gbérí. Orílẹ̀-èdè ẹ tó bá wà, ẹ bá rí wọn, wọ́n dàbí wọ́n ń wọṣọ. Ẹ̀wọ̀n lẹ́ni tí wọ́n wà nínú igbó, tí wọ́n yìí mú, tí wọ́n yìí ń pa ẹran nínú igbó. Eléyìí ni bí a ṣe máa mọ̀ra wá ń gbà ìkẹyìn. Kí ni Ọlọ́run wá sọ pa Yorùbá? Kí n má fa ètò gùn lọ sí verse 8. Ó pé Judah, eléyìí ni àwọn ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá. Ó pé thou art he whom thy brethren shall praise. Ṣé ń gbọ́ blessing tí bàbá wa ń sọ? Heritage wa ní ìdílé tó yẹ kó dáa kéèyàn mọ orísun ẹ̀. Tó bá mọ orísun ẹ̀, ó ní mọ reason tó yẹ pé gbogbo àwọn ẹ̀yà yòókù, ilẹ̀ Yorùbá ni wọ́n ń wá. Kí ló dé tó fi jẹ́ pé Igbo, Calabar, Edo, ẹ̀hún, Cross River, eléyìí, kí ló dé tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá gbogbo wọn wá? Màá tún ka ibẹ̀ yẹn fún yín nìsín. Ó pé Judah, thou art he whom thy brethren shall praise. Ìwọ ní gbogbo àwọn ẹ̀yà yòókù máa wá tẹríba fún. Orí ilẹ̀ ni wọ́n ti máa, ilẹ̀ wọn máa wá jù mí ní ẹ̀ nìyẹn. Ẹ yẹ káwọ́ lọ́jọ́ tó ní ṣé irọ́ ni ìwé máa ń pa? Ọpẹ́ àwa ni àwọn ẹ̀yà yòókù kẹ́ ẹ lè fi wọn pé gbogbo ẹ̀yà tó wà ní tó yí gbogbo àwọn Ìgbò, ẹ̀yà Israẹli, gbogbo wọn, bàbá ọpọ́dọ̀ wa ni wọ́n máa darí sí jù. Àwa ni wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ wo àwọn Ìgbò, nígbà kan ìró lásán làwọn Ìgbò máa ń rò. Ẹ wo àwọn Ìgbò ní ìsìn, àwọn Ìgbò ti ń wọ agbádá bí Yorùbá, wọ́n ti ń dé fìlà bí Yorùbá, wọ́n ti ń ṣe so many things bí Yorùbá. Ìyẹn ni ìwé mọ́ sọ, role model. Ìwọ ni àwọn ẹ̀yà yòókù wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ilẹ̀ ló máa wà blessed, ilẹ̀ ló máa wà blessed jù. Ẹ̀ ilẹ̀ ọba wa sọ pé ìwọ Júdà, ìwọ ni ọba, ìran ọba, ìwọ ni ọba máa ti jáde. Ẹ ibẹ̀ ni Dáfídì, Solomon, títí dé Jésù Kristi, títí dé gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Ẹ̀jẹ̀ kan náà gbogbo wọn lénìí, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n pẹ̀lú Jésù Kristi.
Pẹ̀lú Solomon, pẹ̀lú King David, nítorí pé eléyìí ni ìlérí tí Ọlọ́run fi sílẹ̀. Ìdílé tó yẹ pé ẹni tí ò bá mọ orísun ẹ̀ kò lè mọ ẹni tó jẹ́ lórílẹ̀‐èdè ayé. Ẹni ẹ ti sọnù, ẹni ẹ máa máa sin òrìṣà, òrìṣà tọ́lọ́run pé ẹ gbọ́dọ̀ sìn, ẹ máa máa sìn, ẹ máa pè ní ṣẹ̀ṣe ẹ. Àwọn ohun ìdọ̀tí ẹ máa máa kó pọ̀ nígbà tó yẹ kẹ́ máa yan káàkiri bí ọmọọba pẹ̀lú ẹ̀mí Ọlọ́run nínú yín. Ẹ máa lọ pé ṣẹ̀ṣe kì í ṣe ìṣẹ̀ṣe, àṣìṣe oní gbogbo yẹn, àṣìṣe. Ọba lọ́lọ́run ṣe yín. Ṣé ẹ ti wọ palace ọba rí kẹrin tí ọba kó obì, orógbó, chicken, gbogbo ẹ̀ kó lọ pé òun ṣe gbogbo àwọn nǹkan tí ò tọ́ sí ọ̀nà Ọlọ́run? Nínú wa ni ẹ̀mí Ọlọ́run, nínú wa ni agbára Ọlọ́run wà. Báwo ló ṣe develop ẹ̀? Ṣó develop ẹ̀ pé òun ṣa òkúta, ṣa mú chicken mú? Ẹlòmíì ní agbára ju ẹlòmíì, ní agbára tó yẹ pé tẹ́ bá forí sọ orí yẹn máa, ẹni tó forí sọ yẹn máa, orí yẹn máa fọ́ dànù. Ẹni ẹ ò dẹ̀ mú, ẹ lè rí chicken lọ́wọ́ ẹ̀, ẹ lè rí òkúta lọ́wọ́ ẹ̀, ẹ lè rí kókó ohun ìdọ̀tí kó sọ pé òun ṣe ìrúbọ àbó òun ṣe kankan, nítorí pé kí ni? Ó ti gbé rẹ̀, ó ti fi ara ẹ̀ sílẹ̀ fọ́lọ́run. Ẹ̀mí Ọlọ́run ti wọnú ẹ̀, ó ti jọba. Àwọn ọmọ Yorùbá ní ẹ̀yà Judah tó yẹ pé àwọn ẹ̀yà yòókù ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ọlọ́run tó wá sọ, bàbá tó wá sọ pé ìwọ ni wọ́n máa kó lẹ́rú, wọ́n máa kó ẹ lẹ́rú, ìwọ wàá súnmọ́ àwọn ọ̀tá ẹ jù. Tẹ́ bá wọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìsìn, orílẹ̀-èdè London, àwọn wo ni àwọn dúdú wo ló pọ̀, àwọn dúdú wo ló pọ̀ jù tó yẹ pé wọ́n súnmọ́ àwọn òyìnbó, àwọn òyìnbó tó kó wọn lẹ́rú? Ó sọ pé, "Thy hand shall be in the neck of thy enemies, thy father's children shall bow down before thee." Tá bá ka gbogbo eléyìí nípa a ní kò tún nídìí kí n tún expatiate lórí bá a ṣe máa identify ọmọ Yorùbá mọ́. Ìwọ ọmọ Yorùbá tó bá ní orísun ẹ̀hún, probably àti níjọba ọ̀run ó le o, ó le, nítorí pé orísun ẹni ìgbàlẹ̀ wà. Your heritage, níbi tí your heritage is your salvation, nítorí pé ìlérí èyí tó wà ńlẹ̀ tí Ọlọ́run ṣe fún gbogbo orílẹ̀-èdè, òun ló gbé ayé dúró bó ṣe wà yìí. Nǹkan tó lọ sọ fún Ishmaeli, àwọn ìran Arab kan máa ṣe, òní wọ́n ń ṣe tó yẹ pé ayé fi wà bó ṣe wà yìí. Nǹkan tó lọ sọ pé àwọn ìran òyìnbó Ísọ̀ wọ́n máa ṣe, òun náà ni wọ́n ń ṣe lọ́wọ́ táyé fi wà bó ṣe wà yìí. Nǹkan tó lọ sọ pé àwọn Chinese, Japanese máa ṣe táyé fi wà bó ṣe wà yìí, òun náà ni wọ́n ń ṣe, nítorí pé àṣẹ tí Ọlọ́run fi sílẹ̀ fún gbogbo orílẹ̀-èdè, òun ni gbogbo wọn ń tẹ̀lé tí ayé fi wà bó ṣe wà ní ìsìn. Ìwọ ọmọ Yorùbá tó bá wá mọ kí ni Ọlọ́run pa láṣẹ nípa ẹ̀, 70% ni pé wàá ṣe mistake. Ìdílé tí Ọlọ́run tí wọ́n mọ̀ sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé ẹ kò ní ìmọ̀. Definitely, ìwọ tí ó ti ń sin Ọlọ́run tẹ́lẹ̀ o, all of a sudden ó bẹ̀rẹ̀ sí í sin òrìṣà, all of a sudden ó bẹ̀rẹ̀ sí í ṣe ìṣe àwọn kèfèrí. Kí nìyẹn máa mú wá? Ikú ayérayé. Ikú kì í ṣe ikú ayérayé nìkan, ikú tó yẹ pé inú iná ayérayé lẹni yẹn máa lọ. Àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ó lọ fáfáfáfáfá. Àwọn ọmọ Yorùbá, ọmọ ládéládé, tá a bá ń pariwo Abraham, Isaac, Jacob, the same thing náà là ń sọ Odùduwà, Ọ̀kànbí, Ọ̀rànmíyàn. Kò sí yàtọ̀ bí ìtàn ṣe gbé ni nígbà tiwa, ṣùgbọ́n ìtàn tó yẹ kẹ́ ẹ tẹ̀lé ni ohun tó wà nínú ìwé mímọ́.
Tọ́lọ́run sọ ń pa yín, tẹ́ẹ̀dẹ̀ ẹ̀rí tó ń ṣẹlẹ̀ ń pa yín, òun gangan lẹ́ máa fi determine ìran yín. Odùduwà, Ọ̀kànbí ni Isaac tó yẹ pé màmá wa Sarah bí. Tọ́lọ́run bá ní májẹ̀mú nínú ọmọ mẹ́jọ tí bàbá wa Abraham bí, ẹyọ kan Ọ̀kànbí tí Sarah bí, ó ní Ọlọ́run mú. Tọ́lọ́run bá ní májẹ̀mú. Ọ̀kànbí náà tún bí ọmọ méjì. Ẹyọ kan náà àwọn ọmọ méjì yẹn tá ń pè tó jẹ́ pé òun ni bàbá tiwa Jacob, òun là ń pè ní Ọ̀rànmíyàn. Odùduwà ní Abraham, Ọ̀kànbí ní Isaac. Ọ̀rànmíyàn tó bí ẹ̀yà. Ẹ má yẹ pé àwa Yorùbá máa ń ṣe mí sẹ́ pé ẹ̀hún ilẹ̀ ẹ̀hún Yorùbá, ẹ̀hún orí ẹ̀hún state Yorùbá méje ní Ọ̀rànmíyàn ti jọba àbí nǹkan kan ló ti ní ọmọ, kì í ṣe ọmọ 12 ní ìwé mímọ́ ń sọ. Ìyẹn ní ẹ̀yà 12 Ísírẹ́lì. Ẹ̀ ó ní Ọ̀rànmíyàn. So nǹkan tí ìtàn sọ ní ìsìn, kì í ìtàn ìsìn kì í ṣe perfect ìtàn. Gbogbo wa la mọ̀ ìtàn Yorùbá tó wà nílẹ̀ kì í ṣe perfect ìtàn. Báwo la ṣe fẹ́ mọ̀ perfect ìtàn? A máa lọ sí orísun wa nínú ìwé mímọ́. A máa wo nǹkan tí Ọlọ́run sọ ń pa wa. A máa wo attributes tó bá wa lọ. Bọ́lọ̀ ṣe fi sílẹ̀ nìyẹn. Ẹ̀ reason tí Ọlọ́run fi gbé ìwé mímọ́ lé àwọn bàbá bàbá wa lọ́wọ́ nìyẹn pé kó jẹ́ ìwé ìrántí. Ìwé ìrántí ni ìwé mímọ́. So kí n lọ síbi àtúnṣe nílẹ̀ Yorùbá fún àwọn ọba wa tí wàhálà ń wà láàrin wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ọba mọ̀, gbogbo ọba gbọ́dọ̀ mọ̀ wípé ìgbà kan tí wọ́n ń practice òwò ẹrú kì í ṣe ìgbà yẹn la wà ní ìsìn. Èyí tí à ń pariwo pé Aláàfin ló jọba níbí báyìí, ló jọba ní kí ìgbà kan ní àwọn èèyàn ń sọ ìṣákọ́lẹ̀ tó jẹ́ pé ọmọ amúṣàkọ́lẹ̀ wá ní láti Bẹ̀nẹ̀, láti bíbáyìí, láti bẹ̀yẹn. Kì í ṣe ìgbà yẹn la wà yìí. Ẹ jẹ́ ká ìgbà àtúnṣe la wà. Ẹ jọ̀ọ́, ìgbà àtúnṣe, ìgbà tó yẹ pé ọmọ Yorùbá kan ò gbọ́dọ̀ ṣe ẹrú fún ọmọ Yorùbá kan, ìgbà tó yẹ pé ẹ̀hún state Yorùbá kan kò gbọ́dọ̀ lọ́pọ̀ ń sọ ìṣákọ́lẹ̀ fún state Yorùbá mi. Ẹ̀ Ìjẹ̀bú ò gbọ́dọ̀ lọ́pọ̀ ń sọ ìṣákọ́lẹ̀ fún Ọ̀yọ́, fún Ìbàdàn. Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ lọ́pọ̀ ń sọ ìṣákọ́lẹ̀ fún Ọ̀yọ́. Ìgbà yẹn kọ́ la wà yìí. Ìgbà ohun tó ti lọ ti lọ. Ìgbà ìmọ̀ gbogbo ìgbà yẹn kò sí. Ìgbà tá wà yìí kì í ṣe ìgbà tá à ń san ìṣákọ́lẹ̀ fún Aláàfin oníkì. Gbogbo yẹn, gbogbo ìgbà yẹn ti lọ. Ìgbà láti restructure ilẹ̀ Yorùbá la wà. Aláàfin, ibi tí jurisdiction ẹ dé nì, kì í ṣe pé kó máa tẹ́jú ọba míì mọ́lẹ̀, kó lọ́pọ̀ jọba lórí eléyìí, ó láṣẹ lórí eléyìí. No, a gbọ́dọ̀ tún restructure everything. Kò sí pé Aláàfin jọba dé lọ́jọ́ tòní. Ṣé Aláàfin lè sọ pé òun jọba délẹ̀ Bẹ̀nẹ̀? Ṣé Aláàfin lè sọ pé òun jọba délẹ̀ Ghana? Ṣé Aláàfin lè sọ pé òun jọba délẹ̀ Togo? Ṣé Aláàfin lè sọ pé òun jọba délẹ̀ ẹni? Kì í ṣe ohun tó ń ṣẹlẹ̀ mọ́. Ìgbà ìmọ̀ tí àwọn amúnisìn tí wọ́n ń fi ara wa kó ara wa lẹ́rú, ó ní gbogbo ìgbà yẹn. Ìgbà tí àwọn bàbá wa tí ò ní mọ̀ ń gbà yẹn, tí wọ́n lọ ṣe agreement burúkú pẹ̀lú àwọn amúnisìn tó yẹ kí wọ́n ń lò wọ́n láti máa fi kó àwọn èèyàn wa ní ẹrú, ó ní gbogbo ìgbà tó ti lọ yẹn. Ìgbà yẹn, ẹ wò ó, Àwọn amúnisìn, àwọn ló dúró ti Aláàfin, àwọn náà ló dúró ti Ògèdèǹgbé. Wọ́n wá fi orí wọ́n ṣe, kí ni wọ́n ṣe? Wọ́n fi orí wọn sọra wọn. Ẹrú tí Ògèdèǹgbé bá kó lọ́dọ̀ Aláàfin, ó ní Ògèdèǹgbé fi ń gba weapon lọ́dọ̀ àwọn British. Ẹrú tí àwọn Aláàfin bá kó, ó ní Aláàfin náà tún fi ń gba weapon lọ́wọ́ àwọn British. Wọ́n lò wá fúnra wa láti máa fi sọ, láti máa ṣe kíni, láti máa kó ara wa lẹ́rú. Ìgbà yẹn ni wọ́n allocate gbogbo agbára. Nǹkan tí wọ́n ṣe, wọ́n á sọ pé ìwọ Aláàfin, a fún ẹ ní irú agbára báyìí, ìwọ ló jọba ń bíbà, ìwọ ni ìwà máa control gbogbo kìíní. Iṣẹ́ tí wọ́n ṣe ni pé láti cause rògbòdìyàn. Ṣùgbọ́n àsìkò tá a wà ní is restructure Nàìjíríà fúnra as a whole. À ń restructure Nàìjíríà. A gbọ́dọ̀ restructure the Yorùbá Nation. A gbọ́dọ̀ restructure ẹ̀. A lè dúró lórí ọ̀nà tán fi kó wa lẹ́rú tó yẹ pé a máa lo the same method again. Ẹ wo, òun náà ló ó fẹ́ di òwò ẹrú again, débi pé àwọn ọba tún ti ń forí sọra wọn. Ibi tí ẹrú ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn ọba wọn ti ń forí sọra wọn. A gbọ́dọ̀ restructure, a gbọ́dọ̀ put a stop. Kì í ṣe iṣẹ́ ọba nìkan nìyí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ní school nílé, tẹ́ ti age of 40, age of 30, 30, 35, 40, iṣẹ́ tẹ́ ní láti ṣe nìyí. A gbọ́dọ̀ create custodian, kí ni wọ́n ń pè àwọn custodian of history of Yorùbá. Ṣé custodian? Mo ti gbàgbé. A gbọ́dọ̀ create office, kì í ṣe small office, mighty office tó máa wà in charge history Yorùbá, tó máa wà in charge ẹni ìrògbòdìyàn tó bá fẹ́ lọ láàrin ọba méjì. Àwọn ló máa tètè intercept láti pa iná ẹ̀. Àwọn ló máa gbé ìwé history wá pé bí nǹkan ṣe rí nì, bó ṣe é kí nǹkan rí nì, ìwọ ọba yìí, ayé ẹ̀ ní, ìwọ ọba yẹn, ayé tiẹ̀ nìyẹn. Nǹkan tó ń lọ kì í ṣe nǹkan ìjà, nǹkan tó jẹ́ pé títorí pé a ní àwọn tó ń keep history, títorí pé a ní àwọn tó ń monitor, tó ń check and balance. Eh? Àwọn custodians, kí ni iṣẹ́ tó máa ṣe? Àwọn ló máa wo history ẹ̀, wọ́n máa wo history wa bó ṣe rí, wọ́n máa fi check nǹkan tó ń lọ society, ṣó wà right àbí kò wà right. Tí ò bá ti wà right, àwọn ló máa ṣe kí ni? Àwọn náà ló máa gbé àwọn èèyàn dìde tó máa wọ́n máa lọ tètè ṣe àtúnṣe. Ìdí èyí wọn kì í ṣe ọ́fíìsì kékeré ẹ̀ ní ọ́fíìsì àwọn tó yẹ pé wọ́n máa wà in custody of culture Yorùbá àti nǹkan tó ń lọ́lẹ̀ Yorùbá. Every state nílẹ̀ Yorùbá ló máa ní àwọn ọ́fíìsì yẹn. Wọ́n nídìí láti èèyàn, wọ́n ní láti gbé kán lọ, wọ́n ṣẹ̀ ń gbéra nílẹ̀ Ifẹ̀ àbí Ìbàdàn, wọ́n ṣẹ̀ lọ. Every state nílẹ̀ Yorùbá ló máa ní ọ́fíìsì custodians of the law, custodian of history, custodian of tradition, custodian of, wọ́n máa ní offices, sections fún every section of Yorùbá life. Àwọn tó ń ṣe aṣọ, àwọn tó ń ṣe art, àwọn tó ń ṣe oúnjẹ, àwọn oúnjẹ tó yẹ pé oúnjẹ yẹn ò gbọ́dọ̀ kúrò nílẹ̀ Yorùbá, tó yẹ pé wọ́n máa set up àwọn tó yẹ pé irú oúnjẹ yìí ló ti wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ o, kí ló dé ó ti ń disappear? Wọ́n máa gbé dìde, wọ́n máa resurrect ẹ̀, nítorí pé Àwọn àjòjì tó wà ní wa, àwọn amúnisìn ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ohun kó filẹ̀ Yorùbá sílẹ̀. Àwọn tá a fi ń wo gbogbo àwọn kan tá a fi ń wora wa sàn, gbogbo àwọn herbs, a máa ní àwọn custodians tó máa wà in charge health center Yorùbá, traditional ways. Kì eléyìí kì í ṣe ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, mistake táwọn èèyàn máa ń ṣe ní ìsìn, nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe ni ká kó oògùn pọ̀, ẹ̀hún orógbó, àwọn ká pọ̀fọ̀, àwọn yẹn yìí ṣe ìṣẹ̀ṣe. Nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe òun ni àwọn ohun tẹ́ fi ń mú ara dá, àwọn herbs, ewé àti egbò. Kì í ṣe ká máa pọ̀fọ̀, kì í ṣe ká máa mú epo ká máa tá sórí ẹdìyẹ, ká máa yí àwọn yẹn ti lọ. Àwọn custodians tó yẹ pé wọ́n máa wà in charge health section, tó máa máa lọ káàkiri, wọ́n máa gbé researchers, gbégbó wọn dìde, tó máa lọ sí gbogbo ìlú, gbogbo state Yorùbá, bí Ìbàdàn ṣe ń practice ti, bí Ọ̀yọ́ ṣe ń practice tiẹ̀, bí Ọ̀ṣun ṣe ń practice tiẹ̀, bí Èkìtì, Ìjẹ̀bú, wọ́n máa kó gbogbo ẹ̀ pọ̀. Kí làwọn ọmọ Yorùbá ń wá? Ṣé a fẹ́ kí èdè àwọn amúnisìn kó máa dì wá lọ ni? Àwa gangan ní orísun ìmọ̀ tọ́lọ̀ ń gbé sáyé. Solomon jẹ́ ọmọ Yorùbá. Ìwé mọ́ pé kò sí ẹni tó gbọ́n tó nígbà tiẹ̀, kò dẹ̀ sí ẹni tó lè gbọ́n tó mọ́ lẹ́yìn Jésù Kristi. Kò sí lórí èdè ayé lẹ́yìn Jésù Kristi tó yẹ pé òun gangan ni ó ṣẹ̀dá ẹ̀. Àwa ọmọ Yorùbá ní orísun ìmọ̀. Ẹ jẹ́ ká a máa create office tó máa block àwọn foreigners tó yẹ pé nílé ayé wọn gbọ́dọ̀ tọwọ́ bọ nǹkan tó jẹ́ ti Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n sọ pé àti ẹ̀fọ́ wa kọ́ bó bẹ́ẹ̀ ṣe ń ṣe. No, kò sí àyè fún wọn láti wá kọ́ bọ́n ṣe ń kọ́ anything lẹ̀ Yorùbá. Àwọn nǹkan tó jẹ́ pé Yorùbá ń lò, tó jẹ́ pé àwọn nǹkan tí àjòjì gbọ́dọ̀ mọ̀. Ẹ má sọ pé invite wọn, tó gbé bí tẹ́tí invite wọn, òní wọ́n ti ń gbé ẹbọra tí wọ́n wọnú àwọn tó ń ṣiṣẹ́ yẹn, òní wọ́n ti ń gbé ẹbọra tí wọ́n láti máa fi darí gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ yẹn. Ẹ imagine, wọ́n ti ń ṣe mọ́tò more than 100 years ago. Ǹjẹ́ àwọn òyìnbó fún yín ní àṣírí ẹ̀? Àṣírí yẹn wọ́n ṣí ẹ̀ láàrin ara wọn, ṣùgbọ́n ẹ lè rí pé àṣírí bọ́n ṣe ń ṣe mọ́tò, bọ́n ṣe ń ṣe kẹ̀kẹ́, bọ́n ṣe ń ṣe mọ́tòsáìkù, bọ́n ṣe ń ṣe gbogbo kínní yẹn, wọ́n fún yín torí pé kínní wọ́n ò fẹ́ kí ẹ jọba lórí àwọn. Èdè tiwọn ò ní wọ́n fi operate ohun gbogbo, nítorí pé wọ́n mọ̀ pé ọjọ́ tẹ bá ti fi èdè yín operate ohun tó jẹ́ tiyín, ẹ ti wà lára àwọn number one country tó wà láyé, number one countries tó wà láyé. Ọjọ́ tẹ bá ti ṣe ohun gbogbo lédè tiyín, tó di wípé gbogbo àjòjì ní ìsìn ọ̀dọ̀ yín, tó bá ti wọ́dọ̀ yín, wọ́n gbọ́dọ̀ kó èdè yín láti integrate wọ society. Ṣe pé Igbo, Hausa, Fúlàní, gbogbo wọn ní wá ní ìsìn kí wọ́n sọ pé, "Ah, àwa la ní ilẹ̀, ilẹ̀ kì í ṣe tọmọ Yorùbá," nítorí pé everything tí wọ́n ń ṣe is Yorubanized. Education from primary to secondary, Yorùbá, Yorùbá, eh? Chemistry, physics, Yorùbá. Every cultural activity, traditional activity, Yorùbá. Ṣe rí i pé nǹkan tí wọ́n pè ní integration nìyẹn? Àwọn náà máa integrate wọnú society yín, kì í ṣe láti bàjẹ́, ṣùgbọ́n ní ìṣe láti ṣe ìtúnṣe. Ẹ lè rí bá a ṣe sọ pé àwọn ọmọ Ìgbò, bá a ṣe sọ pé ìwà wọn rí, ẹ lè rí ọmọ Ìgbò tó wá sí Germany tó ń create rẹ̀ tó àbí Tó ń claim.